Ẹ kú dédé ìwòyí, orúkọ tèmi ni Yomi Ṣókọ̀yà Èkó. Mo tẹ̀ ń wo TikTok ni mo wá rí ọmọ obìnrin kan tó ń sọ̀rọ̀ nípa ọkọ ẹ̀ pé ó ti sú òun, pé kò sí nǹkan tóun ṣe, pé ó máa abuse òun, things like that. Wá lóun máa para òun. So òní ìsìn mo tún wá wo TikTok, mo wá rí pé obìnrin náà ti gbé sniper jẹ́, ó dẹ̀ ti para ẹ̀. Mo wá ní kí n fi sọ̀rọ̀. Firstly, may her soul rest in perfect peace. But tí wọ́n bá para ẹ̀ níwájú Ọlọ́run, ẹ̀ṣẹ̀ ni. Then a lot of us I understand nǹkan tó ń pè ní depression, because a lot of people are blaming her pé wà tó máa fi para ẹ̀, ọkọ kú, ọkọ kú, ìyàwó kú, ìyàwó kú. But depression is more than that. It's a point of no return. Nothing is making sense to them, because àwọn kan ń bu pé bó ṣe kú yìí, ọkọ ẹ̀ máa fẹ́yàwó míì, ta ló máa bá tọ́jú àwọn ọmọ ẹ̀? Tó tọ́ ni, but ẹni tó fẹ́ para ẹ̀, tó fẹ́ ṣe rẹ̀ léṣe, she wasn't thinking of that anymore. Torí ẹ̀ ló ṣe máa rí àwọn ẹlòmíín tó jẹ́ pé everything will be going on with them, wọ́n wá dẹ̀ para wọn. Àti kọ́ ní àti gbọ́ nínú news or ká mọ èèyàn tó mọ̀ wọ́n, ká mọ̀ wọ́n personally, tó yẹ pé wọ́n ti commit suicide. Kò ní jẹ́ ìpín tiwa, kò dẹ̀ ní jẹ́ ìpín ti ẹlòmíì náà. But depression is very, very major, and a lot of times tí àwọn èèyàn bá fẹ́ para wọn, ìgbà tí wọ́n bá wà happy jù ló máa ń para wọn, kì í ṣe ìgbà tó bá sad. Torí ẹlòmíì á wò pé, "Ah, she got everything going, ó ṣẹ̀ bá wọn ṣeré tán ni." Ẹlòmíì ṣẹ̀ bá yàwó ẹ̀ ṣeré tán ni, ẹlòmíì ṣẹ̀ bá àwọn ọmọ ẹ̀ ṣeré tán ni, ẹlòmíì ṣẹ̀ bá ọkọ ẹ̀ ṣeré tán ni, wọ́n á wọ yàrá lọ, wọ́n á lọ para wọn, because depression is nothing tó yẹ pé èèyàn lè explain. Ẹni tó wà depressed ló máa mọ how depressed he or she is. Ọlọ́run máa mú gbogbo wa. But that's not the solution. But àwọn ò rí, àwọn rí bẹ́ẹ̀ pé that's the solution pé fún grieving wọn. Ẹlòmíì, wọ́n máa diagnose ẹ̀ with terminal disease, ó máa end up láti para ẹ̀, láti ẹ̀ tí ìtọ́jọ́ tán ló máa kú. And we can see a lot of people are, they were assisted now láti para wọn. Wọ́n máa travel lọ, wọ́n á lọ para wọn bì kan lọ́ọ́ máa mú gbogbo wa. But ẹ jẹ́ ká máa wo àwọn family members wa bó ṣe máa ń ṣe. Depressions ó póríṣiríṣi, mental problem ó póríṣiríṣi. Nàìjíríà rò pé tí wọ́n bá ya wèrè, àwọn tó ń lọ lójú títì tó ń ṣàpàǹtí kiri ni. No. If I go to my patient house lónìí bí ṣe wà, kí n lọ sí 10 places, at least 7.5 will be on psychological medication. Ọlọ́run máa mú gbogbo wa. A lot of people are going through depression. Imagine fire tó ṣẹlẹ̀ ń sìn. A lot of people are displaced. A lot of people want to lose everything tó ní. They going to go into depression if care is not taken. Ẹlòmíì, ah, death ni solution tó máa wò pé, ah, kí kúkú kú. But a lot of times death is not the solution. You're supposed to seek help. Tí reasoning yẹn bá ṣe wà bẹ́ẹ̀, reasoning yẹn bá ṣe wà bẹ́ẹ̀. But ẹlòmíì, that's the way out for them. A lè máa blame lady yẹn pé ó para ẹ̀, ó fa àwọn ọmọ ẹ̀ sílẹ̀, ta ló máa bá tọ́jú àwọn ọmọ ẹ̀? But position tó wà ńgbà yẹn, she's not thinking about all those things. She's not. Ọlọ́run máa mú gbogbo wa. And a máa máa wò pé kò lè ṣẹlẹ̀ sí wa. Àdúrà la máa gbà pé ká má wà depressed to the point of pé ká máa ronú suicide. A lot of people are going through depression. A lot of people are going through frustration. Ẹlòmíì tó bá wo nǹkan tó ń go through ní matrimonial homes ẹ̀, ó máa wò pé why are you still there? But fear of the unknown gbà mí, ó máa yẹ kéèyàn jókòó síbẹ̀. Bóyá kò níṣẹ́, kò mọ bó ṣe máa tọ́jú àwọn ọmọ, especially àwọn obìnrin. Bóyá ọkọ ẹ̀ ló depend lé lórí 100%. Torí ẹ̀ ló ṣe dá pé kí àwọn obìnrin náà ká wà equipped pẹ̀lú life wa, ká better life wa, ká níṣẹ́ tó dáa. Kì í jẹ́ pé gbogbo nǹkan la máa gbé sọ́rùn ọkùnrin. Tó bá yá, wọ́n máa sú, ó máa sú wọn. Then gbà míì, Ọkùnrin mi máa máa lò yẹn against pé, "Okay, let me do what I want to do," because o mọ kọ́bọ̀ wọlé, o lè sọ pé kó jókòó sílé, kò ní dẹ́ ẹ lóhùn. Ìdẹ́ tó bá ní kó fún ẹ lówó, ìgbà tó bá wù ló máa fún ẹ lówó. So Ọlọ́run máa mú gbogbo wa. But kò sí nǹkan tó ní solution fún. Àti seek ẹ̀ gbogbo ni the most important thing, just to seek help. Go for counseling, go and see your therapist, talk to people. Stigma wà fún mental health náà. Then especially àwọn àtàwọn láti Nàìjíríà, kí lè sọ̀rọ̀ ara wa fúnra wa. And sometimes you can't blame anybody, because wáyé pé o máa sọ̀rọ̀ ẹ̀fọn tó yẹ pé ẹni tó máa bẹ́ẹ̀ keep ẹ̀, people will do it. But a lot of times people will keep your secret sometimes until the point of pé tẹ́ bá fall apart, wọ́n á bẹ̀rẹ̀ sí tú àṣírí ara wọn tó yẹ kó rí bẹ́ẹ̀ yìí. But Ọlọ́run máa mú gbogbo wa. I'm not going to really blame Akpopare because she's not saying it. She's totally depressed. And ikú yá jẹ̀sìn lọ́gbà míì náà la máa ń ṣe, but ìgbà míì wọ́n lè fi yan ṣẹ̀sín wá tún èrò ara ẹ̀ pa ni o. Ikú tó bá kò sí duplicate for life, tó bá ti kú, òkú nìyẹn. But tó bá pariwo lé ẹ ló sì bóyá lọ jí chicken tó lù ẹ́ pa mi tó ti lọ jí chicken, you can still have hope pé, okay, jẹ́ n tẹra mọ́ iṣẹ́ mi tó yẹ pé mi ní sọ pé mo tún lọ ń jí chicken tó yẹ pé àwọn èèyàn máa máa kígbe lè lé mi, ọ̀ àìmọye èèyàn tó yẹ pé wọ́n máa bá níbi tó ti ń ṣèṣekúṣe, ó máa lọ parẹ́. It's not that worth it. Nǹkan tí ojú òrìrí kò tíì sí láyé yìí. Kó wá ṣe nǹkan ní àwọn òrírú ẹ̀rí irọ́ ni. Ìyẹn ò sọ pé ká ṣe nǹkan burúkú, ìyẹn ò sọ pé ká ṣe nǹkan tó máa fa ẹ̀ bá ojú tì fún àwọn ọmọ wa, àbí fúnra wa, àbí fọ́kọ, àbí fẹ́bí, àbí fúnyàwó, àbí fọ́rẹ̀ẹ́. But sometimes Ọlọ́run má yẹ kí nǹkan míì lé wa lọ ṣe nǹkan míì. Let me put it that way. Bí ẹlòmíràn máa sọ pé, "I cannot do this." Ọlọ́run má yẹ kó rí nǹkan tó máa fi ṣe. Ẹlòmíràn ní mi lè ṣaṣẹ́wó. Ọlọ́run má mú gbogbo wa. Tó yẹ pé that's the only solution láti fi tọ́jú ara ẹ̀, some people will do it. A lot of àwọn tó ń ṣaṣẹ́wó yẹn, kì í ṣe pé ó wù wọ́n. Ọlọ́run má mú gbogbo wa. But I'm not going to lay blame much on the lady because at that point in her life kò rí solution. Ó tẹ̀ tó sọ síbẹ̀, òun ò ní ìyá, òun ò ní bàbá. I don't know whether ó ní ẹbí náà, but ẹlòmíì máa ní ìyá, ó máa ní bàbá náà, ó sì máa parẹ́. Ẹlòmíì máa lọ́mọ, ó máa lọ́kọ, ó máa láyé, ó máa ní fantastic job, ó sì máa para wọn. Ọlọ́run máa mú gbogbo wa. Ibi tí wọ́n wà, Ọlọ́run máa ká wà débẹ̀. Ní thinking ni mò ń sọ, ní depression ni mò ń sọ, because Ọlọ́run máa yẹ kí ilé ayé súyàn tó yẹ pé wàá kàn wò pé, "What the heck, death is the solution." Death is not the solution in most of the cases, because Olúwa jẹ̀bi láyé, wàá tó lọ jẹ̀bi lọ́run, because Ọlọ́run kọ́ ló fún ẹ ní ẹ̀mí tó fi para ẹ̀ yẹn. Ọlọ́run jẹ́ kí ẹ̀mí èèyàn bọ́ lọ́wọ́ wa, àdẹ̀ nípa èèyàn wọn nípa wa, àní rìn níjọ́ tẹ̀bí ń pọ̀nà. But upon everything, may our soul rest in perfect peace. And a lot of us, if we are going through depression, let's seek help. Then ká máa ṣọ́ àwọn ọmọ wa, nǹkan tó ń ṣe wọn ò ṣe mọ́, bóyá iṣẹ́ wọn, ó lè jẹ́ relationship wọn, ká máa bá wọn sọ̀rọ̀, whether they are grown or not. Àwa la bí wọn. Àwọn ọkọ wa, ká máa bá wọn sọ̀rọ̀, àwọn aya wa, ká máa bá wọn sọ̀rọ̀, àwọn ẹbí wa, ká máa bá wọn sọ̀rọ̀. Let us reach out to each other, ká máa béèrè àlàáfíà ara wa. Àánú ò lè force èèyàn láti sọ̀rọ̀ wọn fún èèyàn, but at least wọ́n á sì mọ̀ pé èèyàn kan wà ń bẹ̀ fún àwọn. Ọlọ́run ní mú gbogbo wa. But killing yourself is not the best solution to a lot of problems tá a ní láyé yìí. You might think everything is not worthwhile. Next year, Ọlọ́run lè gbé burújí ẹ̀ dìde, Ọlọ́run tún gbé èèyàn sókè. Ẹ má yẹ ká máa tètè give up, ẹ jẹ́ ká seek help. Kò sójú tì láti lọ rí therapist, kò sójú tì láti sọ̀rọ̀ yàn fún ẹlòmíì bíi counseling, kò sójú tì ń bẹ̀. Ọlọ́run má mú gbogbo wa, àdẹni bá ọjọ́ ọlọ́jọ́ lọ. Peace out. Area.